يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbétítóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa mọ lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ yín, ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tá a ti ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah, tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ nípa ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akíra wa káàbọ̀ síbi tá a ti ń kọ́ àgbọ́yé ẹ̀sìn, durusun fil fiqh, báwo la ṣe ń sin lọ́hùn níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlùwàlá wa ṣíṣe, àwẹ̀ wa gbígbà, ìrun wa kíkí, zaka wa yíyọ, gbogbo ìbádà wa báwo la ṣe ń ṣe níbàámu pẹ̀lú lánàá tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ká kí àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí rí tá a fi jọ ń ná ọjà lùbáríkà yìí, tá a fi jọ ń ná ọjà rẹ̀ yìí, tí gbogbo wa fi ń rí kí Ọlọ́run Ọba Allah lọ́tún lósì nípa gbígbọ́ ọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akíyàn akígbìyànjú yín, Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀. Ọlọ́run Ọba Allah yóò san yín lẹ́san aláyé ń bí ní kọ̀rọ̀ sàárè ní gbangba alkiyama. Àgbàgbé Alhaj Musa Seifu Àríkọ́ṣe, ẹkú gbìyànjú, ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run Ọba Allah ó pè wá lérè, a ní fi san gbèsè bí idnillahi ta'ala. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akíyìn akígbìyànjú yín, akí akitiyan yín, kọ́lọ́run Ọba Allah kó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá wa ṣàlékún dáadáa yín. Àwa kí almushrif alkhabir ad-doktor albasir fadilat ad-doktor Abdulrahim Shitu Sani, tán jẹ́ olóòtú wa. Àwọn ni wọ́n ń tó, ó sì ń gba títò làákàyè tẹ́ fi ń tò, làákàyè náà ò ní dàrú. Ọlọ́run Ọba Allah ọba san yín lẹ́san oore, àlàáfíà tó péye, ìṣọ́ rẹ̀, ìdáàbòbò rẹ̀, lílọ bíbọ̀ yín ìrọ̀rùn ni ó máa jẹ́. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah fún wa, tí wọ́n ń rán wa létí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ń yọ wá kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Gbogbo wa pátá yìí tá ń ṣe, Ọlọ́run gbà ní ìbádà o, kò ní dàlú wa láyà, a ní fi san gbèsè, yóò yọ olùṣọ́ wa tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnil hayyil qayyum. Àwa kí àwọn ilé agbára, àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n jẹ́ kẹ́ máa rí wa ká máa ṣe rí báyìí. Ọlọ́run Ọba Allah ò ní fi nǹkan ṣe yín o, làákàyè tẹ́ fi ń tó, Ọlọ́run Ọba Allah ò ní jẹ́ kí làákàyè náà dàrú. Àtọkùnrin yín, àtobìnrin yín, àlámàrí yín ò ní dàrú o. Bí táwa náà bá ti ń gbẹ̀san, ẹ̀yin náà ó máa gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Lílọ bíbọ̀ yóò máa já sí rọrùn, àtàwa àtẹ̀yìn àti gbogbo ẹni tí ń wò wá kárí gbogbo ayé bá a ṣe ń wòra wa láyé ń bí.
Tá à ń gbọ́ra wa láyé ń bí abẹ́rẹ́ ọba Allah, Ọlọ́run jẹ́ máa gbọ́ra wa, ká máa wúra wa nù ọgbà àlùjánnà bẹ́ẹ̀. Allahumma amin. Gẹ́gẹ́ bí ètò tí a ti mọ̀ pé aṣọ ìgbà làwa máa ń dá fúngbà ní Sunna TV Yorùbá tiwa, àwọn ń tá a máa mójútó nínú ẹ̀kọ́ yóò jẹ́ ẹ̀kọ́ yìí tó bá ìgbà tá ń lò, tó bá ìgbà náà mu. Èyí tá a wá fẹ́ yanjú lónìí òní fiqhul hajji, fiqhu al-hajji, ìlágbọ́yé ẹ̀sìn nípa hajj ṣíṣe, lílọ sí ilé Ọlọ́run Ọba Allah, ká lọ Mákà, ká gún Àràfá. Kí ni ìdánilẹ́kọ̀ọ́ tó sopọ̀ mọ́? Mùsùlùmí báwo ló gbọ́dọ̀ ṣe múra àti lọ Mákà? Bá a bá lọ Mákà, ṣẹ́jọ́ la lọ ń rò, ṣówó la lọ ń ṣe, ṣá lọ ń sùn sínú hòtẹ́ẹ̀lì ni, àbá lọ ń ṣiṣẹ́ Ọlọ́run Ọba Allah? Ṣé ìbáàdà là ń bá lọ, àbí orogún mi, ọ̀rẹ́ mi, aládùúgbò mi, ogun wọn ti lọ Mákà, èmi náà fẹ́ lọ Mákà? Àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí ó la fẹ́ ṣàlàyé fúnra wa. Ìwọ tó ń palẹ̀ mọ́ hajj ṣíṣe, ìwọ tó ń palẹ̀ mọ́ Mákà lílọ, ìwọ tó fẹ́ gun Àràfá ọdún yìí, àbí ìwọ tó ń gbèrò bẹ́ẹ̀ pọ̀ gun tó bá yá, kí lẹ̀kọ́ tó yẹ kó wà lára rẹ? Àwọn nǹkan wo ló yẹ ọ gbọ́yé? Ìmúra wo ló yẹ ọ mú? Báwo ló ṣe yẹ ọ dí ẹrù rẹ tọ́lá ọba Allah fi gbà lọ́wọ́ rẹ tí ò ní dá lu ọ láyà? Tá a bá ń sọ̀rọ̀ nípa hajj, Ọlọ́run ọba Allah nínú al-Qur'an al-Karim, Ọlọ́run jó yé wa pé orígun kan ní hajj ṣíṣe nínú orígun márùn-ún tí Islam dúró lórí ẹ̀. Tá a bá ń sọ nípa Islam, pé a mọ Islam kalẹ̀, àwa mọ lórí àwọn orígun kọ̀ọ̀kan. Orígun kan ní hajj ṣíṣe náà jẹ́ nínú àwọn orígun tí Islam dúró lórí ẹ̀. Orígun mélòó wá ní Islam dúró lórí ẹ̀? Islam dúró lórí orígun márùn-ún. Àkọ́kọ́ ó ní ká gbà fọ́lọ́run Ọba Allah, ká má wórogún pẹ̀lú Ọlọ́run Ọba Allah, ká gbà tán yányá, ká juwọ́ lẹ̀ fọ́lọ́run Ọba Allah, ká má dalẹ̀ fọ́lọ́run Ọba Allah, ká sì nígbàgbọ́ pa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ rẹ̀, ẹrú ẹ̀ ní. Ìpìlẹ̀ nìyẹn. Tó bá ń pera ẹ mùsùlùmí, ìta kọ́kọ́ rí lára ẹ ò ní pé ǹjẹ́ ẹ̀mí rẹ tó dọ̀tí, àbò ti fọ́ ọ́ má? Ṣé o ò di ẹbọ mẹ́rù? Ṣé o sí nǹkan kí nǹkan nú ẹ̀mí ẹ? Ṣé é ṣe pé ẹbọ ló ń ṣe, òòṣà ló ń sìn, ọ̀ ń wá tí Ọlọ́run Ọba Allah dá, ọwọ́ ń pè lẹ́dàá? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, iqamu sọ́lá, ká kírun wákàtí márààrún lásìkò rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ìta uzaka, àwa tọ́lọ̀ ń bá kó àrísìkítì, owó Ọlọ́run Ọba Allah tọ́lọ̀ ń kólé ọ lọ́wọ́, ǹjẹ́ ó yọ zaka ẹ̀? Ẹlẹ́ẹ̀kẹrin oní sọ́ọ̀mù Ramadan, ká gba àwẹ̀ Ramadan. Èyí tó wá jẹ́ orígun ẹlẹ́ẹ̀karùn-ún ó ní hajjul bayti man istata'a ilayhi sabila, hajjul bayt liman istata'a ilayhi sabila, ká lọ sílé Ọlọ́run Ọba Allah. Bàbá wa, àwùjọ wa, òyí tó yẹ ká fi pinlẹ̀, èyí tó yẹ ká fi bẹ̀rẹ̀, òun kọ́ la fi bẹ̀rẹ̀, àwa lọ gbé níbi tó parí sí. Ẹlẹ́bọ olóòṣà, ó ní tí ń kán polé, mùsùlùmí ní pera rẹ̀ o, ó sì ní nǹkan tí ń pọ́n tó ń kán epo lé lórí, ó ní nǹkan tí ń wá agbára lọ́wọ́ ẹ̀, ó ní tí ń so mára. Ó wá lòun fẹ́ lọ Mákà. Ọ̀rí ibi tó yẹ ọ ti gbé, ọ tí ì gbé ń bẹ̀, ìdọ̀tí wà lẹ́mìí ẹ̀. Ọ yìí ṣe mùsùlùmí, ọ ti kó ẹbọ, ọ ti kó mẹ́rù. Ọ yìí ṣe mùsùlùmí. Ọ kọ́kọ́ gbé ń bi tọ́lọ̀ ń ti gbé tànàbí là kalẹ̀ fún wa ni pé ọ kú ò nínú ẹ̀sìn tán yányá, ọ wà wọnú ẹ̀sìn.
Ní gbogbo ara tẹ̀mítẹ̀mí. Ẹni tí èkí wákàtí márààrún déédéé, àìrí mọ́ṣáláṣí ọjọ́ jimá, àìrí ẹ̀kọ̀ọ̀kan la máa ń rí njọ́ ọdún, ọjọ́ ọdún la máa ń rí tá a máa jọ ń kírun. Yóò wá sọ pé àtogún ọdún, 30 ọdún, ọdún kan ò wá kó má lọ Mákà, ọdọọdún ló ń lọ Mákà. Nígbà náà wà ń kọ́ ọba máa kódà kan máa ṣe Mákà, máa ṣe hajj méjì lọ́dún kan, tí ẹ̀ sọ ọdún kan tí ẹ sọ pé hajj méjì mẹ́ta lọ fẹ́ máa ṣe, àbí kọ́ máa rán ẹgbẹ̀rún èèyàn lọ lọ́dọọdún. Gbà tí ò ti sí ìrun nú ẹrù rẹ, ó kírun fọlọ́run Ọba Allah, ó nígbàgbọ́ fọlọ́run Ọba Allah, yìí tó yẹ ọ mójútó ọ mójútó nítorí fáàrí kan lè pẹ́ lálàájì lọ ń bá ká. Aláàjì wọ́n bá ti pẹ́ lálàájì, ọ àfẹ́yìn sí wọn, oyin gbogbo yìí tó ṣe sẹ́nu, ọ máa rẹ́rìn fáàrí. Tí ọ̀ ń lọ ọ̀ ń ṣe hajj nítorí ìtọ́lọ́ àbí kan lè pè ọ́ lálàájì. Ìkọ́mù sọ́lá, irun rẹ ó dúró lẹ́yìn ìgbà tí ọkàn rẹ bá má, ọ wá ọ kírun wákàtí márààrún. Tó bá ti rí tẹ́lẹ̀ kejì yẹn yanjú, ọ̀ ń bọ́ ń bẹ̀ díẹ̀díẹ̀ nù. Ìta uzaka, ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah tó kólé ọ lọ́wọ́ tí wọ́n náà ò mọ̀nà tó gbà fi kó jọ, Ọlọ́run kàn ní ó máa pọ̀ sí i ní ń pọ̀ sí i, kì í ṣagbára rẹ. Ṣé wọ́n gbọ́n tó àwọn kan ní wọ́n ẹgbẹ́ rẹ? Ẹni tó gbọ́n tó ọ, tó gbọ́n jù ọ lọ láì mọye ìgbà, kò rí ń tó kójọ, kò rí kójọ. Ọlọ́run wá kó kẹ́tì ẹ̀, ó wá yọ zaka ẹ̀, ó yọ zakari gbogbo nígbèsè ayé ẹ̀. Ó wá sọ pé ọdọọdún ló ń lọ Mákà, ọdọọdún ló ń gún Àràfá, ó sì yọ zaka owó rẹ rí. Sọrí pọ̀ ń tanra rẹ. Ibi tó yẹ ọ ti gbé, ọ tí gbé zaka yanjú ẹ̀ ná, ẹ̀tọ́ àwọn aláìní tí ń bẹ nínú owó rẹ fún wọn ná. Torí fáàrí, mò ń lọ Mákà ọdọọdún, ò lọ ń bá ká. Wa sawm Ramadan, ìwọ tó ń tanra rẹ, tásìkò àwẹ̀ bá ti tó, ìgbà yẹn ni wọ́n máa ń travel ń tiẹ̀ lọ́lọ́lọ́ lóyìnbó, kọ́ lọ farapamọ́ ibi téèyàn kan ò ti ní rí ọ, kọ́ máa jẹun lọ́sàn-án àwẹ̀. Ọlọ́run tàn yàn, ọmọ pọ̀ ń tanra rẹ ni. Ọ lè tán Ọlọ́run Ọba Allah. Gbogbo ibi tó o bá wà, ojú Ọlọ́run Ọba Allah tó ọ. Àwẹ̀ ọ yanjú ẹ̀ ná, ọ mójútó. Àbí wà alájà, alájà yóò ní ọdọọdún ló máa ń lọ Mákà, ọdún kẹwàá ní mi ò pa Mákà ọdún kan jẹ rí, 20 ọdún rèé, ọdọọdún lọ ń lọ. Ọ sì máa yí àwẹ̀ tó jẹ́ Ọlọ́run Ọba Allah, àyè máa yí àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ tó tí ì san. Ibi ó yẹ ọ mójútó mójútó. Bọ́ ọ bá fọ ọkàn rẹ má tó má dáadáa, tó ń kírun wákàtí márààrún, ọ̀fà àwọn aláìnílẹ̀tọ̀ wọn, ọ̀ ń yọ zaka owó rẹ̀, ọ sì ń gba àwẹ̀ Ramadan èyí tó ọjọ́ lọ ń gbèsè ọ̀ ń san. Ìgbà yẹn ló tó kan hajj, ìgbà yẹn lájì tó kàn ọ́. Bọ́ ọ bá ti yanjú àwọn ìtasọ síwájú tọ́lọ́n ṣe hajj tí ò tí ì kánú gbèsè ayé rẹ̀ lọ mójútó. Ibi tó yẹ ọ ti bẹ̀rẹ̀, ọ bẹ̀rẹ̀ ń bẹ̀. Èyí tó yẹ ọ wá parí ẹ̀ sí lọ wá fi bẹ̀rẹ̀. Ọ tó bọ́lọ́wọ́ bá Allah ṣe ní àtò, ọ tó bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe tó fún wa. Ọlọ́wọ́ bá Allah sọ́nà al-Qur'an al-Karim, ọlọ́wọ́ bá Allah ní walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila wa man kafar fa inna Allaha ganiyyun 'anil 'alamin. Ọlọ́ni walillah, torí Ọlọ́run la fi ń ṣe hajj o. Walillah, lillah, ẹ̀tọ́ Ọlọ́run ni, ìbáàdà ni, kì í ṣe fáàrí, torí ìtọ́lọ́run ni. Walillahi ala nnasi hijjul bayt, ẹ̀tọ́ tó gbọ́dọ̀ fọ́lọ́run ni, àníyàn rẹ gbọ́dọ̀ dá lórí ẹ̀. Bó bá fẹ́ jẹ́ kọ́lọ́ ń gbà ní ìbáàdà, ọ gbọ́dọ̀ gbé níbi tó yẹ ọ ti gbé, kọ́lọ́ má dá lù ọ láyà.
Bọ́ọ̀ bá gbé níbi tó yẹ ọ ti gbé kọ́ lọ́n ṣe hajj, tó kírun wákàtí márààrún, Ọlọ́run dàlú ọ láyà o, torí yìí ó yọ mójútó tá a fi mọ̀ pé mùsùlùmí ni ọ́ onírun. Bọ́ọ̀ bá ti fi irun lẹ̀, kèfèrí ni ọ́ o. Bí kèfèrí bá sì ń ṣe hajj, ń tanra rẹ̀ nìkan, ṣòwò rẹ̀ ló fò, kò ṣe bá dà kan fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọ̀ranyàn ni kó lọ sílé Ọlọ́run Ọba Allah nígbà tágbára àti lọ́ba ń bẹ fún ọ. Liman istata'a ilayhi sabila, ẹni tó bá lágbára ni o. Ẹ wo wàhálà tẹ kóra yín sí. Ẹlòmíì lọ yá owó rìbá lórí pé ó fẹ́ lọ hajj. Ó ní hajj ọdún yìí òun gbọ́dọ̀ lọ ní, gbogbo àwọn ẹgbẹ́ òun ló ti lọ. Tá bá fẹ́ pè ya lágbájá, wọn lálàájá. Tá bá fẹ́ pè ya tàmàdò, wọn lálàájá. Tá bá fẹ́ pè bàbá lágbájá, wọn lálàájì. Wọn èèpò ńlálàájì, òun náà fẹ́ jẹ́ kán máa pò ńlálàájì. Bọ́lá ọba Allah ọba tí pè ọ́ lálàájì, bọ́ bá pera rẹ̀ lálàájì, àbùkù lọ́kàn bẹ́ẹ̀. Ọlọ́run ní ń pe ẹ̀dá, Ọlọ́run ní ó ló ti yá. Bọ́lá ń bá ló ti yá ní ó gba ní ìbáàdà lọ́dọ̀ rẹ bọ́ ọba ṣe pẹ̀lú májẹ̀mú ẹ̀. Kì í ṣe pé ọ máa ṣagídí àbọ̀ máa lọ tọrọ hajj. Ẹlòmíì tún ó sọra rẹ̀ dẹni yẹ̀yẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀ràn mi lọ Mákà. Kódà tún rí inú àwọn kan tó ń pera wọn lólùmọ̀, yóò lọ bólówó pé ẹ̀ níran mi lọ Mákà, aláàjì iṣẹ́ ni ẹ̀ níran wa lọ Mákà lọ́dún yìí ni, yóò máa tọrọ hajj. Bó bá sanwó hajj fún ọ, ìntọ́ ọ̀nà lọ́hùn kọ́, àwọn ìyàwó rẹ̀ ń kọ́. Bọ́lọ́hún ọba Allah bá rán sí Ọlọ́run ìwọ bẹ́ẹ̀. Bọ́lọ́hún bá ti pè ọ́, bọ́lọ́hún bá pè ọ́ pé hajj kàn ọ́, tí wọ́n bí Ọlọ́run ọba Allah, Ọlọ́run ní ó pa àwọn ẹ̀yẹn láṣẹ pé lágbájá ọmọ lágbájá, ẹ dúró tì í, mo ti pè é, ó yẹ kówó sí lọ́wọ́, ẹran lọ Mákà. Ọ wà lọ Mákà lẹ́ni yìí, ọ̀ní jẹ́ ni yẹ̀yẹ́ tó máa tọrọ Mákà kiri. Àwọn náà máa kókó kúkó lé ọ lọ́wọ́, ebi ó máa pa àwọn ìyàwó rẹ̀ kọ́ tó dé. Kódà èmi wọ́n ti da ẹrù rẹ̀, wọ́n ti dà á síta nígbà tí ó bá rówó lé san. Ó wá sọ̀rọ̀ rẹ̀ dẹni yẹ̀yẹ́. Ṣágídí la fi ń lọ Mákà ni. Bọ́lọ̀ ń bá ní ò bá ti kàn ọ́, ṣe sùúrù sì bí Ọlọ́run ọba Allah. Ọlọ́run tó ṣe tàwọn tó lọ yóò ṣe tiẹ̀ náà. Walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Agbára méjì la fi ń lọ Mákà: alistita'atu sihhiyatul badaniya walistita'atul jaybiyya almadiya. Agbára méjì ni. Agbára àkọ́kọ́ oní istita'atu sihhiyya, kó lálàáfíà, kálàáfíà wà lára rẹ̀. Iṣẹ́ la ló ń ṣe Mákà o, kì í ṣe fáàrí o. Iṣẹ́ ní Mákà o. Ìwọ tó lọ sí hajj, tó lọ Mákà, tó tún sanra wálé, ọ̀ ṣiṣẹ́ o, ọlọ́jókòó sọ̀ ni o. Bọ́ ọ bá lọ Mákà tó lọ ṣiṣẹ́ bó ṣe yọ ṣiṣẹ́, ọ gbọ́dọ̀ rù, ó gbọ́dọ̀ hàn lára ẹ̀ tí wọ́n mọ̀ pé ah, ẹ máa rù díẹ̀. Bẹ́ẹ̀ ni, ah, ìrìn kékeré lẹ pé ni. Ibi tá a wà sí haram, à ń fẹsẹ̀ gbé ni. Tá bá tún fẹ́ padà, á tún rìn lọ ni. Ìgbà tá à ń lọ sí Mínà, kò sọ́kọ̀, ẹsẹ̀ ni. Bọ́ọ̀lù ọ̀sẹ̀ wá ṣe yín tó wàá sanra wálé. Àmọ́ tó o bá jókòó sí hòtẹ́ẹ̀lì tó kàn ń jẹun, oúnjẹ tó wá jẹ ní Maka, oúnjẹ ni wọ́n wá jẹ àti góòlù tó fẹ́ rà, góòlù tó wá rà ló ń bá ká. Ìjọsìn lọ́lọ́ wá ṣe, nǹkan mi ló ń bá lọ. Ọ mọ̀gbà tí wọ́n lọ Mínà, àsìkò tó yẹ wàá Mínà àárí ẹ̀ ń bẹ̀, àsìkò tó yẹ dára fáwọn àrí ọ̀ ń bẹ̀. Ọ ṣe tawaf, ọ ṣe sáàyù bẹ́ẹ̀nà Sọ̀fà wal Marwa, ntó yẹ ọ ṣe ní ìbáàdà, ọ mójútó nǹkan mi lọ ń bá ká. Nígbà tó yẹ pé àníyàn tó fi lọ kì í ṣe nítorí tọ́lọ̀, ọ̀ṣẹ̀ fáàrí lọ bá lọ. Tọ́ba tí wàá bá fáàrí lọ, Ọlọ́run ọba Allah ó dá lù ọ láyà, kò ní gbà lọ́wọ́ ẹ̀. Agbára àkọ́kọ́ nù, àlàáfíà tó o fi ṣe ìbáàdà. Ìwọ tó o mọ̀ pé o fẹ́ lọ Mákà, tó rí i pé nínú àlàáfíà rẹ àárẹ̀ kan ń dààmú ẹ àbí bákan, wóra rẹ wò, kó tọ́jú ara rẹ dáadáa. Tó bá sì mọ̀ pé àwọn ewé kan wà tó gbọ́dọ̀ lò lásìkò, yóò wà nítòsí rẹ, kó lè fi rágbára àti ṣiṣẹ́ Mákà. Ìran àkọ́kọ́ nù, alistita'atu As-sihhiyatu albadaniya, àlàáfíà ara. Lẹ́yìn yẹn, al-istita'atu al-jaybiyya al-madiyya, kọ́ lówó lọ́wọ́. Kì í ṣe pé à ń sanwó Mákà fáwọn agbèrò pé mo ti sanwó Mákà nìkan ní Mákà ò, rárá o. Owó tó fi jẹun lọ́hùn, ntọ́ náà tó lò lọ́hùn, tó wá ní wá sọ́ra rẹ dẹni yẹ̀yẹ́. Ẹlòmíì bó bá ti wá dé Mákà yóò máa tọrọ jẹ, yóò máa tọrọ jẹ, yóò wá sọ́ra rẹ dẹni yẹ̀yẹ́. Àwọn àmọ́ yóò tún máa yágbé, yóò máa jẹ gbèsè, yóò máa yáwó gbà tí ò lágbára, agbára náà ò sí fún, agídí ló fi lọ. Bágbára bá ń bẹ fún ọ ló fẹ́ lọ o. Mẹnistàtọ́ á ilé ìsẹ̀bíìlà, ẹni tó bá lágbára ni o. Agbára àlàáfíà tí bá ń bẹ fún ọ, agbára àpò owó tó lówó tó ná lọ́hùn, tó fi jẹ, tó fi mu, tó ní dààmú àwọn èèyàn, tó ní sọ́ra rẹ di yẹ̀yẹ́, tó ṣe bá dà fọlọ́wọ́ bá Allah. Àwọn agbára tọ́lọ́wọ́ bá Allah ń sọnù. Wa man kafar, ìwọ tó bá yẹ aláìmoore. Wa man kafar, ìwọ tó bá di ẹbọ mẹ́rù. Wa man kafar, ìwọ tó yẹ pé nítorí ó fẹ́ lọ hajj, ọ̀tọ́júbọ ọwọ́ àwákúwà, ọ̀tọ́júbọ nǹkan míì, ó fẹ́ dàlájì, mo fẹ́ dàlájì náà lọ ń bá kaná, lọ ń ṣe tutù, lọ ń ṣe bọ ló lọ́fọ̀ tí wọ́n gbélé ọ lọ́wọ́. Fa inna Allaha ganiyyun 'anil 'alamin. Ọlọ́run ní ṣe bí pòun rí ọ o. Àwọn tí ń sin lọ́hùn bó ṣe yẹ ó sin lọ́hùn rẹpẹtẹ ni wọ́n wà. Ọlọ́run kan dàlú ọ láyà ni, kò ní ṣe bí pòun rí ọ. Wa man kafari, wọ́n tọ́lọ́run bá tún kẹ́, Ọlọ́run kwárísì kílé ọ lọ́wọ́. Ọlọ́run ní mi ò tí fẹ́ lọ Mákà, ẹ mi ò tí kò tí ì yá wa tá a fẹ́ lọ. Ìwọ lọ ń tò gbésí ayé ara rẹ ni, ṣọ́wọ́ rẹ lẹ̀mí rẹ wà ní. Kí ló fi yé wọ pé wọ́n dọ̀la? Ṣé wọ́n lè fọwọ́ sọ̀yà pọ̀ ọdọọdún tí ń bọ̀? Ọlọ́run kọ́ láti ọ kọ́ ọ lọ ṣe bá dà fọlọ́ tún dá àsìkò sí. Kí ló fi yí ọ pọ́dún tí ń bọ̀ yóò bá ọ láyé? Wa man kafar, bọ́ ọ bá ń dàgbà sí tọ́ ọ lọ ṣe bá dà tọ́ mọ́jẹ̀mú sì ti pélé ọ lórí tọ́lọ́ ń kí ọ, kèfèrí ni ọ o. Wa man kafar, aláìmoore ni ọ o. Wa man kafar, Ọlọ́run wá níwọ̀ tó bá yẹ aláìmoore lẹ́yìn ìgbà tá a kó kẹ́ wa tì ọ́, tí májẹ̀mú tó pé lórí rẹ̀ tó gbọ́dọ̀ ṣe hajj tó ṣe, fa inna Allaha ganiyyun 'anil 'alamin. Ọlọ́run tí ẹ̀ rí tí ẹ rò ibi tí wò ti lọ, àyìnbáyé àwọn èèyàn, kódà àwọn ìlú míì níbi tán tó ti fẹ́ lọ, wọ́n tún sọ pé ó ti tó, àwọn tá à ń fẹ́ ó ti tó, àwa èèyàn má ẹnìkankan ò tún gbọ́dọ̀ wọlé má. Ni wọ́n wá ń ṣakọ pé ọ̀fẹ́ lọ. Ta ló yẹ kó sáré sí Mákà lílọ? Wa man kafar fa inna Allaha ganiyyun 'anil 'alamin. Tá bá tún lọ wọnú Suratul Baqara, Ọlọ́run bá Allah ní alhajju ashhurun ma'lumat faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fil hajji wama taf'alu min khairin ya'lamuhu Allah wa tazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Alhajju, àràfá lílọ, alhajju, ájì ṣíṣe, alhajju, orígun karùn-ún orígun Islam tí Islam dúó lé lórí. Ashurun ma'lumat, ń tà ń ṣe lásìkò kan ni, ó lásìkò tá a gbọ́dọ̀ ṣe, ó ní bá a ṣe ń ṣe. Faman farada fihinna alhajja, ìwọ tó bá ti wá mọ̀ pọ̀ fẹ́ ṣe hajj, ìwọ tí májẹ̀mú bá ti pé lórí rẹ, ìwọ tó dàníyàn pọ̀ fẹ́ ṣe hajj, fala rafasa, kò sí ìṣekúṣe o, wala fusuqa, kò sí wàkúwà, wala jidala fil hajj, ìfa wàhálà, ká máa jiyàn, ká máa dá wàhálà alẹ̀, kò sí mbẹ̀. Ìbádà là ń bá lọ hajj. Ìwọ tó ń lọ Maka, tó bá ti dé Maka, bá ti dé hajj, fọ́tò fọ́tò lọ́ọ́ yà, ó yà fọ́tò pẹ̀lú ara mi ẹ̀ lọ́ọ́ gbé sórí Facebook kínní lọ́ọ́ ní Àràfá láwa o, àwa ní Hiramu láwa o.
Bọ́bá tún ti ṣe yín lọ́ọ́ tún fẹ́ yín sọrí pé ọtí bá ṣe ara rẹ jẹ́. Ọ ṣe hajj fọlọ́n. Ọlọ́ni wálé tí tòun ní hajj kì í ṣe ti fàárì. Ọ̀n lọ ń ṣèjọ́sìn fọlọ́n ọba Allah, ọ̀ ń ya fọ́tò, ọ̀ fi ń han gbogbo ayé pé èmi ní mò ń gún àràfá. Ṣé tó bá lọ kírun fọlọ́n, ń ya fọ́tò pọ̀ ń kírun fọlọ́n? Ọmọ pé bí irun ṣe jọ́ran èèyàn fún ọ tó jẹ́ orígun Islam, bẹ́ẹ̀ náà ni hajj náà jẹ́ orígun Islam. Faman farada fihinna al-hajja fala rafatha wala fusuqa wala jidala fil hajji. Kò sáyè rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ Mákà o. Bọ́bá máa pọ̀ lágbára àti ṣe jòkó jẹ́, kò sáyè rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, kò sáyè jákujáku. Ẹni tó bá tó mọ̀ pé òun ṣe tán, tó dúró tán yányá pẹ̀lú Ọlọ́run ọba Allah ní í ṣe hajj o. Ọba ti mọ̀ pé ìmánì rẹ kù díẹ̀ káàtó, tètè jòkó rẹ jẹ́. Bọ́lá ń bá ṣe tán tó pè ọ́ tó fọ̀nà mọ́ ọ ṣe níbàámu pẹ̀lú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Á sì mí díẹ̀, á wà padà wá bí idnil hayyil qayyum.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe tó sì ń fẹ́ kí Ọlọ́run ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́run ọba ò ní gbà ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kàn, kó jẹ́ sí pé Ọlọ́run ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́run ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti mọ́ mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣe rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá bá ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní í tráì láti fọ rẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́ tíra. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tíra, àníyàn tí ó fi kọ tíra ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé kí àwọn èèyàn mọ ìyín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tá ń bá bọ̀ níbi aya al-Qur'an, alhajju ashhurun ma'lumat faman farada fihinna alhajja fala rafasa wala fusuqa wala jidala fil hajji wama taf'alu min khairin ya'lamuhu Allah wa tazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Nta bá lọ Mákà ó là ń rán ìjọsìn la lọ ṣe ní hajj, ká sì gbà pé a fẹ́ ṣèjọsìn ilẹ̀ ni tí ó tún máa bẹ̀rù wípé ǹjẹ́ Ọlọ́run ọba Allah ó gbà wọlé, ǹjẹ́ hajj tá ń ṣe yìí yóò jẹ́ alhajjul mabrur, ṣé yóò jẹ́ ìtọ́lọ̀ ń gbà ní ìbádà? Kì í ṣe yìí tá a tún máa fi fáàrí, tá a máa fi wá bàjẹ́, tá a máa ya fọ́tò, a máa pélé, a máa fi fọ́tò ránṣẹ́, a máa gbé sórí gbogbo yìí tá ń gbé sí, a máa dára. Ẹlòmíì yóò wà ní hajj, yóò tún máa ṣe TikTok, yóò tún máa jó, yóò máa ṣèranù, ó sì ń pera ẹ̀ lálàájá. Ṣọ́ọ̀rí pọ̀ ti bá ṣe ara rẹ̀ jẹ́. Alhajju ashhuru ma'lumat faman farada fihinna alhajja fala rafasa wala fusuqa wala jidala fil hajji wama taf'alu min khairin ya'lamuhu Allah wa tazawwadu. Ẹ palẹ̀mọ́, watazawadu, ìpalẹ̀mọ́ pọ̀ fẹ́ ṣe hajj, ó ní pé ọkọ̀ọ̀kọ̀ bẹ̀rù Ọlọ́run Ọba Allah, fa inna khayra zadi taqwa. Ọmọ ọpọlọ́run lọ fẹ́ ṣe bá dà fún gbogbo yìí tẹ́ kóra yín sí, Èyí tí ò sí nú ẹ̀sìn yóò lóun fẹ́, òun fẹ́ ṣe àdúrà ájì, òun fẹ́ dágbére, ìjókòó lé bàbá, ìjókòó lé ìyá, ìjókòó tá rán ọ, tá rán ọ tọ́ tí lọ Ọlọ́run tí ìgbà ní ìbádà, ìjókòó wo lọ ń bá kiri? Nítorí ọ mójútó hajj tó fẹ́ lọ ṣe, báwo náà ṣe ń ṣe, báwo la ṣe ń ṣe ihram, àwọn nǹkan wo ló ń ba hajj jẹ́, kí lọ́lọ́run wí, kí lànàbí wí, báwo la ṣe fẹ́ ṣe, bá nàbì ṣe ní a ṣe. Ọmọ bá ṣe ń ṣe hajj, wọ́tọ̀ tiẹ̀ mọ fatia tẹ́lbíyà labbaik Allahumma labbaik ọ̀tí ẹ̀ máa wí, ọ̀sìn ń pera ẹ̀ ọlọ́fẹ́ ṣe hajj, ọ̀fẹ́ ṣe kínní. Ìyẹn tó yẹ ọmọ kó lọ kọ́, kó lọ kọ́ kí la máa ń wí tá a bá ń tàwáfù, bó la ti ń bẹ̀rẹ̀, bàbá wa ń bi sáàyì tá à ń ṣe bayna Safa wal Marwa, ìsáré níbi Safa sí Marwa, kí la máa ń wí, bàbá wa ní Àràfá, Mínà, gbogbo tó yẹ ọkọ ọ̀kọ́, ìjókòó ilé bàbá ilé ìyá lọ ń bá ká, ntó yẹ tí ò yẹ mójútó. Kódà àwọn ẹbí míì wọ́n tún fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n tún ní akọ́ tó lọ àfi ká ṣètùtù lé, wọ́n tún láwọn ó ṣètùtù lé kan fún ọ, ètùtù ẹbí. Wọ́n ní àfikọ́ wá sí ibi òòṣà lé yín kán kọ́kọ́ kán ṣe òòṣà fún ọ, sọ́ọ̀rí pọ̀ ti di kèfèrí, ọ̀ tí kú òun lé, ọ ti di kèfèrí, iṣẹ́ rẹ ti kọ́kọ́ bàjẹ́. Ntòyọ mójútó, fa inna khayra zadi at-taqwa, ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah, ẹ̀mí rẹ jẹ́ ó má lórí pé ó fẹ́ lọlé Ọlọ́run láti fi sin lọ́ọ̀nì. Bọ́ ọ ṣe ń kírun torí tọ́lọ́run, tó ń gbààwẹ̀ nítorí tọ́lọ́run, tó gbààwẹ̀ káwọn èèyàn lè láláwẹ̀ ní ọ́, fa inna khayra zadi, èyí tó dì mẹ́rù, tó mójútó, tó kàkún, ó ní at-taqwa, ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah. Ìbẹ̀rù Ọlọ́run lọ́lọ́run nílò ní gbogbo ìbádà wa. Àárín gbà tá a bá fẹ́ gbàwẹ̀ náà, ntọ́lọ́ tó fi parí ẹ̀ la'allakum tattaqun, kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run. Gbà tó tún débi hajj náà, fa inna khayra zadi at-taqwa, ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah lọ́lọ́run nílò ní bá dáwó fi já tẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wattaquni ya ulil albab, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah gbogbo wọ́n tó fẹ́ ṣe hajj, kí bá dà rẹ kó lè jẹ́ àtẹ́wọ́gbà. Kí wàá làwọn ń pè ní hajj nínú èdè? Alhajju fi lugati alqasd, èrò ó là ń pè ní hajj. Idha hajjajta shay'an faqad qasadtahu, bọ́ bá ti gbèrò nǹkan, ó tún yẹ pé ọgbèrò ẹ̀ pọ̀ fẹ́ ṣe nù. Ṣùgbọ́n nínú òfin Islam lọ́dọ̀ àwọn olùmọ̀, ìta ń pè ní hajj ó ní at-ta'abbudu lillah bi ada'il manasik fi makanin makhsusin fi waqtin makhsusin ala ma jaa fi sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. Ìta ń pè ní hajj, at-ta'abbudu lillah, ìjọsìn fún Ọlọ́run Ọba Allah, ìjọsìn fún Ọlọ́run Ọba Allah, at-ta'abbudu lillah, ìjọsìn fún Ọlọ́run Ọba Allah, bí ada'il manasik, pẹ̀lú ká ṣe àwọn ìbádà tó yẹ á ṣe. Ìgbà wo ló yẹ ó gbé ihram? Ìwọ ọkùnrin, báwo ló ṣe gbé ihram? Ìwọ obìnrin, báwo ló ṣe ń gbé ihram? Gbogbo ìgbà wo la ń gbé ihram? Ada'ul manasik, bàbá gbé ihram tán tó ṣe tẹ́lbíyà, ìgbà wo là lọ sáràfá? Ìgbà wo la wà ní Mínà kó tó di pé a wà láràfá ká tó lọ Àràfá? Ìgbà wo la padà wá sí Muzdalifa? Ìgbà wo la padà wá sí Mínà? Bí àdá ilmanasi, gbogbo àwọn manasiku yìí, gbogbo ìbádà yìí, bó ṣe yá ṣe fi makanin makhsus, ibi tó yá ti ṣe. Ìjọ Mínà tiẹ̀, inú hòtẹ́ẹ̀lì ló jókòó sí, ó sùn sínú hòtẹ́ẹ̀lì. Gbogbo èèyàn ti wà ní Mínà, ìwọ wá sùn sínú hòtẹ́ẹ̀lì náà ni ìyá alágbájá, gbogbo èèyàn máa ti lọ sí Mínà, ó ti rẹ̀ òun, mi ò lè para mi, èmi ò lè para mi o, ìyá torí pé mo wá ṣe hajj wa para, ó tiẹ̀ ti rẹ̀ mí. Ó rí pé ọ lọ ṣe ìbádà, ìbádà eré lọ pé hajj ni, ṣe fàájì lọ pé ní, eré lọ pé ní, iṣẹ́ ni, kì í ṣeré, iṣẹ́ ni. Ẹni tí ò bá tó, tí ò bá tó kò lè ṣe. Gbogbo yìí tẹ́yìn wá sọ di fáàrí, Àlàáfíà ìta ní ìmánì tí ó rinlẹ̀ tẹ̀mí ẹ̀ ó wà lórí pé nǹkan báyìí mi ò tí ì ṣe, mo gbọ́dọ̀ ṣe. Àwọn bàbá àlùbáríkà, àwọn èèyàn rẹ̀ tó lágbọ́yé ẹ̀sìn, tó bá ti lọ Mákà báyìí, yóò takú sí haram ni, yóò takú sí haram. Haram ni ó ti máa kí wákàtí márààrún ẹ̀. Allahu akbar. Haram òní ó wà ní gbogbo ìgbà. Haram ni yóò máa ṣe bàdà, yóò máa ṣe askar. Ó mọ̀ pé àsìkò yìí òun wá ṣe ìbáàdà ni, àsìkò tó sì lọ́jọ́ ni, bóun bá ti padà sílùú tòun ti tán. Àwọn tó mọ tí wọ́n lọ ṣe ní hajj nìyẹn. Ẹni tó mọ̀ pé hajj àtàbùdù lillah, àfi ń ṣe ìbáàdà fọlọ́ ni, bí àdá ilmanasik, pẹ̀lú ká lo àwọn ìbáàdà tó yẹ á ṣe fi makanin makhsus, ibi tó yẹ ká ti ṣe ìbáàdà kọ̀ọ̀kan ká ṣe, èyí tó yẹ, àsìkò tó yẹ, wà fi waqti makhsus, àsìkò tó yẹ ọ wà ní Mínà yawm tarwiya, ọjọ́ kẹjọ nínú oṣù kejìlá ojú ọ̀run tó yẹ wà ní Mínà, yóò ti wà ń bẹ̀. Àsìkò tó yẹ lọ Sáràfà ba'da zawal shams, lẹ́yìn ìgbà tí òòrùn bá ti yàtàrí lọ́jọ́ kẹsàn-án oṣù kejìlá ojú ọ̀run, yóò ti wà ń bẹ̀. Àsìkò tó yẹ kẹ́ kúrò láràfà kẹ́ wá wá sí Muzdalifa nígbà tí òòrùn bá ti wọ̀, ó wá wá sí Muzdalifa. Àsìkò tó bá tó dé Muzdalifa ló wá kí Magrib àti ṣáì ẹ̀ papọ̀ bí adá ilmanasik fi makanin makhsusin fi waqtin makhsusin ala sunnati nabiyyina sallallahu alayhi wa sallam. Ó ṣe níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àti wá máa gẹ́gẹ́ bí àlàyé wa pé ìdájọ́ hajj nọ́mbà túláàsì ní bọ́lọ́mbà ti kí ọ tí májẹ̀mú sì pé lórí ẹ̀, nọ́mbà túláàsì ni. Látara pé orígun kan nínú orígun ìsìláàmù ni, òun sì lórígun karùn-ún ìsìláàmù ẹ ó ti jókòó níbi ìgbàgbọ́ fọ́lọ́hun, irun rẹ ó jókòó dáadáa, zaka rẹ ọyọ, ọgbàwẹ̀ fọ́lọ́hun, ọ wá fi hajj ọ fi dé ládé. Hajj la fi ń òun lórígun tá a fi ń dé ládé, kì í ṣe pé hajj lọ́wọ́ abẹ́rẹ́ náà tọ́ ẹ sì kírun fọ́lọ́hun ọba subhanahu wa ta'ala. Àwọn ẹ̀rí látara kó jẹ́ ọ̀ràn ẹ̀ òun la fúnra wa nínú alukur'ani ẹ̀: walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila wa man kafar fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Alhajju ashhurun ma'lumatun faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fil hajji wama taf'alu min khayrin ya'lamuhu Allah watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Kí wàá lè rí inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ó ní hadith tí gbogbo wa ti ma, hadith Abdullah bin Umar: buniya al-islamu ala khamsin, shahadati an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa iqami salah wa ita'i zaka wa sawmi Ramadan wa hajjil bayti liman istata'a ilayhi sabila. Ẹ̀rínù ipe ama ìsìláàmù lórí orígun márùn-ún, èyí tó wá jẹ́ ìkarùn-ún ẹ̀ òun náà ni hajj lílọ. Gbogbo àwọn olùmọ̀ pátá wọ́n wá pẹnu pọ̀ lórí pé èèyàn gbọ́ ọ̀ranyàn ní nọ́mbà túláàsì ni tí májẹ̀mú bá ti pé lórí ẹ̀, tó jẹ́ mùsùlùmí tágbára ń bẹ fún ọ, kó lọ sí hajj marratan wahidatan fil umr, kó lọ lẹ́ẹ̀kan láyé tó wá, ayé tó wá àǹbọ̀lọ́ ń ṣe dáhùn tó ti bàlágà, ẹ̀ẹ̀kan lọ́ranyàn fún ọ. Ọ̀rí gbogbo èyí tó ń ṣe lẹ́yìn ìgbà yẹn náfìlà ni. Ẹ̀ẹ̀kan yẹn ó ní ọ̀ranyàn. Òun ló fi já sí pé bọ́lọ̀ ń bá kẹ́yàwó tí májẹ̀mú pé lórí ìyàwó, agbára ń bẹ fún ìyàwó, Ọlọ́run tí wàá kẹ́ ọkọ, Ọlọ́run wá pé ìyàwó, ìyàwó wá ló ń ṣetán láti dá Ọlọ́run lóhùn, Ìwọ ọkọ ò gbọ́dọ̀ díyàwó rẹ lọ́wọ́, ò gbọ́dọ̀ níbo ló fẹ́ lọ, ò gbọ́dọ̀ lọ. Èmi tí mi ò tí ì lọ Mẹ́kà, èmi ọkọ rẹ ò tí ì lọ Mẹ́kà, ìwọ wà lọ Mẹ́kà, ṣé wọ́n lọ ń tò ní? Ìwọ kọ́ lọ ń tò. Ọlọ́run pé òun síwájú rẹ, gbà fọlọ́run, ó gbà fọlọ́run lára rẹ ni. Ó wá bẹ̀ Ọlọ́run tó pé òun kó pè wọ́n náà. Ó bẹ̀ Ọlọ́run ọba Allah tó ní tiẹ̀ yá òun kó jẹ́ kí tiẹ̀ náà yá, ó jẹ́ kí inú rẹ̀ dùn sí i. Lọ́lọ́run ọba Allah ó fi wá gbà ọ́ lẹ́rú, láàfin mọ̀ pé ọkọ rẹ, ọkọ alálùbáríkà ni ọ́. Ìwọ ìyàwó tó fẹ́ lọ náà, ìwọ náà máa ṣàkóso rẹ o. Kọ́ máa sọ fọ́kọ pé tọ́ àwa ti rówó, àwa ń lọ Mọ́kà o, ẹ̀yin lẹ máa ń tó ṣe yín o, ẹ àwa Ọlọ́run ti kẹ́ àwa, àwa lọ Mọ́kà, ó tán ọ, ó tán ọ, ń lọ Mọ́kà síwájú rẹ. Kọ́ máa fọkọ rẹ ṣe fáàrí. Tọ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, gbogbo Mọ́kà tó fẹ́ lọ ọ̀hún, ẹ̀san tó yọ ọ́ gbà ń bẹ̀, Ọlọ́run ó dànù, yóò dànù, kò ní gbà wọlé lọ́wọ́ rẹ̀. Torá níyàn tiẹ̀ náà ò dáa, òfin ṣe fáàrí sọ́kọ rẹ ni. Ṣùgbọ́n tó bá tẹríba fọ́kọ, tó gbà fọ́kọ, tọ́lọ́run bá Allah ìwọ ló kàn, tó sì fẹ́ jẹ́ pé Ọlọ́run bá Allah bọ́lọ̀ ń bá kí ọ, sanwó ti ọkọ rẹ náà, ìwọ àtọkọ rẹ kẹjọ lọ. Bọ́lọ́run bá Allah bá gbé àánú ẹ̀ kó ọ, ìwọ obìnrin alálùbáríkà, kò sí ní tó burú kí ìwọ àtọkọ rẹ jọ lọ. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ lọ sanwó ọkọ rẹ ní ó wà wájú, má dúró wájú pé wọ́n lọ fẹ́ sanwó ọkọ rẹ. Owó mákẹ́yìn méjì gbé fọ́kọ, kọ́kọ́ wá débẹ̀ pé a fẹ́ sanwó hajj èmi àtìyàwó mi, òun sì kọ́ ló kówó lẹ̀, ṣùgbọ́n wọ́n gbà fọlọ́n lára ẹ̀, ọ̀ ń sin lọ́n lára ẹ̀, ọ̀tẹ̀ríba fún ọ, wá kówó ilé lọ́wọ́. Obìnrin alálùbáríkà rẹ̀ tọ́lọ́ ọba Allah ń jẹ́ ó jèrè ara ẹ̀ àtàwọn ọmọ rẹ̀, tátìbọ̀tán rẹ̀ ń da, tí ó rí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run ọba Allah bí ṣe ń ṣe nù. Ṣùgbọ́n bọ́kọ bá sọ ipò ní lọ, tí wọn náà sì dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba Allah tó láàlọ́ ní lọ́sẹ̀, bọ́ ọba fi lè lọ, òun kọ́ ọ lẹ̀, òye ṣèyàwó tó ń má. Ọlọ́run pàṣẹ, ọkọ rẹ̀ ń pàṣẹ nù. Ọlọ́run ní mo fẹ́, ọkọ rẹ̀ ní mo fẹ́. Bọ́lọ́run bá wá lòun fẹ́, kò sí ẹ̀dá kan tó lè lo Ọlọ́run ipe ntọ́lọ́run fẹ́ òun ò fẹ́, títọ́lọ́run láṣẹ. La ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. A lè torí pa afẹ́ tẹ̀ ẹ̀dá lọ́rùn káwá fi ṣe Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Bọ́ ọba lọ bó kọ ẹ lẹ̀, báníyàn rẹ̀ bá ti dá, ọkọ alálùbáríkà tó wúlò jù lọ Ọlọ́run fi pààrọ̀ fún ọ. Làwọn olùmọ́fi ní ẹni tó bá lágbára láti lọ, ọ̀ranyàn ní fún láti lọ, ó sì gbọ́dọ̀ lọ ẹ̀ẹ̀kan lọ́jọ́ ayé tó wá. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin tó ti lọ hajj àkọ́kọ́ rí, tó wá tún lòun fẹ́ ṣe hajj míì, ọkọ lè kọ̀ fúngbà náà pé o gbọ́dọ̀ tún lọ, o gbọ́dọ̀ lọ, torí pé èyí tó fẹ́ ṣe yẹn kì í ṣọ̀ranyàn má, náfìlà ni. Ọlá wo ní bẹ fún hajj ṣíṣe? Ọlá ń bẹ fún hajj ṣíṣe púpọ̀, ọlá náà sì pọ̀ púpọ̀. Tá bá lọ wo hadisi tó fẹsẹ̀ múlẹ̀ tí ìmáàmù Bukhari àti Muslim táwọn méjì yọ jáde, tá a mọ̀ sí hadisi Abi Hurayrata radiyallahu anhu, qala sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul al-umratu ila al-umrati kafaratu lima baynahuma wal-hajju al-mabrur laysa lahu jazaa'un illa al-janna. Allahu Allah. Al-umra ila al-umra. Bó bá ṣe umra, èyí tá a mọ̀ sí hajj kékeré, èyí tá a máa ń ṣe ní gbogbo àsìkò, gbogbo àsìkò la máa ń ṣe òun. Kódà àsìkò tó fẹ́ ṣe hajj, ó tún lè ṣe umra pẹ̀lú ẹ̀. Al-umratu ila al-umra, ká ṣe umra ká tún ṣe mí lẹ́yìn rẹ̀, kafaratu lima baynahuma, ìpẹ̀ṣẹ̀ rẹ̀ ni, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́pẹ́ ni ó parẹ́ o. Kafaratu lima baynahuma, kì í ṣowó ọmọ òrukàn tó fi ń lọ Mákà o, owó ọmọ ọlọ́mọ tí bàbá rẹ̀ ṣaláìsí tó wá jẹ ogún bàbá ẹ̀, owó ilé bàbá àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n rí owó wọn, ó lọ kójọ tó fi lọ Mákà, Ọlọ́run ò ní gbà o.
Ìyẹn kọ́ là ń wí o. Kafaratu lima bainahum, owó rìbá, owó èlé tó fi kọ́rọ̀ jọ, ọwọ́ lọ lọ Mákà torí pé owó rẹ̀ ò má. Kafaratu lima bainahuma, àwọn èyí wọ́n túbà àwọn gbòǹgbò ẹ̀ṣẹ̀ nìyẹn, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá nù, ọjọ́ owó ọmọ òrukàn, owó rìbá, ọ̀pá àyàn, ọ̀pá àyàn nítorí owó, ìwọ lọ rán yẹn lọ pa nítorí owó ẹ̀, gbogbo yẹn ó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba tányányá ni o. Ṣùgbọ́n èyí tí umra ṣíṣe tí ń kó kúrò nínú ẹ̀ṣẹ̀, ó làwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, saghairu dhunub, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Amma kabairu dhunub, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ ńlá, ó túbà ń bẹ̀ tányányá ni o, ó jẹ́wọ́ ara rẹ̀ fọlọ́run. Àwọn májẹ̀mú títúbà ó sì pé lára ẹ̀. Bó bá jẹ́ owó ọmọ òrukàn, ó dá owó rẹ̀ padà. Bó bá jẹ́ owó rìbá, ojúlówó owó rẹ̀ lọ́ọ́ yọ ń bẹ́, àwọn yòókù ó fi ṣe sàárà, ó sì ní ládàá kan tó gbà ń bẹ́. Ó túbà tán yáyá, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ dá padà fún. Wala hajjul mabrur, ẹ̀rí hajj tó dáa. Alhajjul mabrur, ìwọ tá a kì í pé àà mọ́ndàlá rẹ̀, àà ẹ káàbọ̀, ẹ kú sí Ọlọ́run ọba Allah tó ṣe hajj pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀. Ọ torí èèyàn fi ṣe hajj, ọ ṣe hajj nítorí Ọlọ́run ọba Allah. Àwọn ibi tó yọ ọ dúró sí, ọ dúró bẹ́ẹ̀. Àsìkò tó yọ ọ wà ń bẹ̀, ọ wà ń bẹ̀. In tó yọ ọ sọ, ọ sọ, ọ takòfin Ọlọ́run. In tó lè báàjì rẹ jẹ́, ọ jìnnà sí. Ìwọ lọ a lè pè ní alhajjul mabrur, hajj tọ́lọ̀ ń tẹ́wọ́ gbà, hajj tọ́lọ̀ ń gbà wọlé. Laysa lahu jazaa'un illa aljanna, kò sí tọ́lọ̀ ó fi ṣẹ̀san fún àyàfà àlùjánnà. Kí la tún wá? Ṣe bá àlùjánnà náà la wá? Gbogbo yìí tó wá ṣe, tó ṣe hajj tọ́lọ̀ ń gbà lọ́wọ́ ẹ, tó já sí pé àlùjánnà lọ́lọ́run fi ṣẹ̀san fún ọ, àkí ọkú oríire mọ́ndàlá rẹ̀. Ìwọ tó wá ṣe hajj tó náwó, ọtún wá lo wàhálà, ọtún wá dọ̀hún, àwọn tó yẹ ọ mójútó, ọ mójútó nǹkan mi lọ ń bá ká. Ọlọ́run ọba Allah wá dàlú ọ láyà. Wa qadimna ila ma amilu min amalin faja'alnahu aba'an mansura. Gbogbo yìí tó ṣe wàhálà lórí ọ, Ọlọ́run wá kú dànù bí èlùbọ́. Ọlọ́run lòun ò ní lò, Ọlọ́run ò gbá wọlé lọ́dọ̀ rẹ̀. Sọrí pé òfò òní ọ̀rọ̀ ló padà já sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí hadisi mi tí ń fi rinlẹ̀ ọlá tí ń bẹ fún hajj ṣíṣe. Ànábì ní man hajja lillah, man hajja lillah falam yarfuth walam yafsuq raja'a kayawmin waladatu ummuh. Allahu akbar. Ànábì ní man hajja lillah, ẹni tó bá torí Ọlọ́run ṣe hajj, ẹni tó bá ṣe hajj fọlọ́run, ẹni tí ò ṣe hajj pé kán lè pò ńlá làájì, ẹni tí ò ṣe hajj pé wọ́n sì gbà, àwọn gbà, àwọn ẹbí mi ó gbà, tí n bá dé láti Mákà àwọn mọ̀ pé hajj tiwa yìí ó tún yàtọ̀, wọ́n gbà, torí wọ́n gbà lọ fi lọ hajj. Ànábì ní ó ṣe ń torí tọlọ́hun. Man hajja lillah, èyí tó o bá ṣe ń torí tọlọ́hun, ó ní pé ọlọ́ hajj ń torí tọlọ́hun, ọ̀lọ́ ń torí ẹ̀dá kan. Falam yarfus, ọ̀ ṣẹ̀ṣẹ̀kúṣe, walam yafsuq, ọ̀ wùwàkúwà, ọ̀ sọ̀sọkúsọ, ọ̀ rìnrìnkúrìn, ọ̀ jẹjẹkújẹ. Raja'a kayawmin waladatu ummuh. Irú ẹni bẹ́ẹ̀ bó bá ń padà dé láti hajj, yóò máa dàbí ọmọ jòjòló tá a ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ jòjòló tá a ṣẹ̀ṣẹ̀ bí tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ó wá di àtúnbí, kò ní sí ẹ̀ṣẹ̀ kan lọ́rùn rẹ̀. Bọ́ ọ bá ṣe hajj nítorí tọlọ́hun, tó o sì ṣe bó ṣe yọ ọ ṣe, ó lọ́ọ́ fi rí ládàá yìí tí a wí fún ọ yìí. Nínú tí a tún fẹ́ ṣàlàyé ó ní pé ǹjẹ́ a lè ṣe hajj ju ẹ̀ẹ̀kan lọ nínú ìgbésí ayé tẹ̀dá wà? Ipe mo tiẹ̀ ti ṣe hajj nídùn ta àbí dùnrin àbí lọ́dún 10 sẹ́yìn, ṣé mo tún lè lọ hajj míì? Tọ́ bá jásípọ̀ lè lọ, Ṣé ọ̀ranyàn ni pé kó o tún lọ yẹn àbí nọ́mbà fẹ́ bẹ̀ ni? Àlàyé tí ń bẹ ń bẹ ni pé kọ́ ọ lọ ọ̀kan nú ẹ̀ nínú gbèsè ayé ẹ̀, ó ní nọ́mbà túláàsì. Kọ́ ọ lọ ẹ̀kan yẹn, ó ní nọ́mbà túláàsì. Bọ́ ọ bá wà lágbára tó tún fẹ́ lọ míì, nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yẹn ó máa jẹ́ náfìlà. Àníyàn rẹ̀ sì gbọ́dọ̀ dá lórí ẹ̀. Kílẹ̀ rí ipe bọ́ ọ bá ń lọ míì, ìwọ tọ́lọ́ ń lọ Mákà látogún ọdún, ẹlòmíì ò tún máa ṣe fáàrí pé ìwọ ibo ni wọ́n ti rówó, olówó wa lọ Mákà ọdún kan ọdún méjì ló lọ, wọn àti ìbí wọ táwa ti ń lọ Mákà, ó fi ṣe fáàrí. Wọn àti ìbí ọ, wọn àti ìgbé ìyá rẹ ń yàwó, ìyá rẹ wọn àti ìgbé níyàwó táwa ti ń lọ Mákà. Ìwọ wá dé nsìn lọ wá ní ọlọmọkà ọdún tó lọ tún lọ tọdún yìí, sọrí pé ọ ń ṣe fáàrí pẹ̀lú ìbáàdà ni. Èyí tó ṣe kókó tó jẹ́ ọ̀ranyàn oníkọ́ ọlọ lẹ́ẹ̀kan. Gbogbo èyí tó ń lọ 20 ọdún lọ fi lọ ní 30 ọdún ní ọdún 10 ní náfìlà nìyẹn. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní hadith Abi Huraira radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal ayyuha an-nasu qad farada Allahu alaykumul hajja fahajju. Faqala rajulun min as-sahaba akullu aamin ya Rasulallah? Qala law qultu na'am lawajabat walamma istata'tum. Ẹ̀rí lórí ẹ̀ ó ní pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọnù hadith ẹ̀ pé ayu annas, ẹ̀yin mùmíní, ẹ̀yin olùgbàgbọ́ fọlọ́wọ́ bá Allah, qad faradallahu alaykumul hajja fahajju. Ọlọ́run ti ṣe hajj lílọ lọ́ranyàn fún yín, ẹ lọ hajj tí májẹ̀mú bá ti pé. Faqala rajulun mina sahaba, arákùnrin kan náà sahaba béèrè lọ́wọ́ ànábì pé tọ̀, akullu amin ya Rasulallah, sọ́dọọdún la máa lọ ni? Ṣe a máa lọ Mákà lọ́dọọdún? Nígbà tó já sí pé Mákà di ọ̀ranyàn, bá a ṣe gbọ́dọ̀ máa kírun lójoojúmọ́, tọ́ ní sọ pé mo ti kí lánàá, mi ò fẹ́ kí lónìí. Bílẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan bá ṣe ń má ọ̀nà lọ́ọ́ tún máa kírun. Síbẹ̀ náà ni hajj. Akullu amin ya Rasulallah, sọ́dọọdún la máa lọ Mákà ni? Qala, anabi wa fún lésì pé law qultu na'am, bí n bá sọ pé bẹ́ẹ̀ ni, ìpọ̀dọ̀ọdún lẹ́ẹ̀ máa lọ, lawajabat, hajj ó jẹ́ ọ̀ranyàn fún yín lọ́dọọdún, walamma istata'tum, ẹ̀ sì lágbára ẹ̀. Ẹ wo àwọn mélòó ni àwọn èèyàn, ẹ wo gbogbo àgbáyé, ẹ wo àwa mùsùlùmí àgbáyé, gbogbo wa pátá wa wà ní Àràfá lọ́jọ́ kan. Àwọn tí ń lọ Mákà ó lè jẹ́ mílíọ̀nù 3, 3 millions àbí 2 millions 500 náà ń bẹ láràfá. Síbẹ̀síbẹ̀ àyè náà fún káwá sọ pé gbogbo mùsùlùmí ayé pátápátá wọ́n fẹ́ ṣe hajj, tó bá jọ̀ràn ẹ̀yàn, ìbò náà fẹ́ dúró sí? Ṣàràfá lè gbà wọ́n? Ṣàràfá káláwa mùsùlùmí Áfíríkà yìí nìkan, gbogbo mùsùlùmí Áfíríkà nìkan a fẹ́ lọ Àràfá, pé ọ̀ranyàn ni ó fún gbogbo mùsùlùmí Áfíríkà o, a gbọ́dọ̀ lọ Sáràfá. Ibo là á dúró sí mbẹ̀? Lọ́lọ́wọ́ bá Allah ló fi wá ṣe lófin gba ẹnu Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé kì í ṣọ̀ranyàn lọ́dọọdún. Law qultu na'am, tí n bá ní bẹ́ẹ̀ ni ọ̀ranyàn ni lọ́dọọdún, lawajabat, yóò jẹ́ ọ̀ranyàn lẹ́yìn lórí, walamma istata'tum, ẹ̀ sì lágbára ẹ̀. Ó dá ká tiẹ̀ sọ yí pé bóyá Àràfá ó lè gbà wọ́n, ó lè dúró láràfá, gbogbo wọn lè wà ń bẹ̀. Ṣé ọdọọdún lèèyàn lè lówó ni? Ṣọdọọdún lèèyàn lè lálàáfíà ni? A rí i pé ìnira ni ó mú wa, ìnira náà ó sì pọ̀. Á sinmi díẹ̀, á wà padà wá ń sinmi idhnil hayyil qayyum.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé bíi pé kí alálà sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni.
Àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́wọ́n bá bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́wọ́n bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀. Àgbàlagbà ò sì gbọdọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibùnú Jawzi mọ̀ ní wọn àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kur'ani kékeré ọ̀nà 10 tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 80 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà àlùfáà nínú Islam, àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibn Hazm ní alẹ́ Ibn Salamu ní gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n ń sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀ ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwà mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkè ọmọ òfin dé. Ọlọ́wọ́n bá ń sọ fún anú Alukurani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa ọlọ́wọ́n ọba o, ọlọ́wọ́n ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Ibi tí a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa tòní dúró nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba Allah, níbi ìdánilẹ́kọ̀ọ́ tí ń bọ̀, a wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ hajj náà, àwọn àlàyé tó tún so máa a tẹ̀síwájú ń bẹ̀. Kọ́lọ́run Ọba Allah kó ṣe ní rọrùn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar, walillahil.